Yorùbá bò wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí ní tòní nǹkan o. Àwọn adigunjalè mẹ́ta kan pàdánù ẹ̀mí wọn lásìkò ìgbà tí wọ́n ń gbìyànjú láti fọ́ báńkì ní ìlú Àbújá. Àwọn adigunjalè ẹlẹ́nu 15 kan ní mẹ́ta nínú wọn ti pàdánù ẹ̀mí wọn lásìkò ìgbà tí wọ́n ń gbìyànjú láti fọ́ First Bank tó wà ní agbègbè Abaji ní ìlú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, àwọn ikọ̀ ọlọ́pàá eléyìí tí ó jẹ́ pé ọ̀kan lára àwọn kọmíṣánná ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Bennett Igwe, ló léwájú wọn pẹ̀lú àwọn iléeṣẹ́ ológun ni wọ́n ní wọ́n lọ sí ojúkò ibi tí àwọn adigunjalè ọ̀hún tí wọ́n ti ń gbìyànjú láti ṣe àkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Abaji àti pé láti tún ja báńkì First Bank tó wà ní Abaji náà lólè. Ibẹ̀ ni wọ́n ti dáná ìbọn yára wọn. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá àti àwọn adigunjalè ọ̀hún pẹ̀lú iléeṣẹ́ ológun bẹ̀rẹ̀ sí í rọ̀jò ìbọn síra wọn. Nínú eléyìí ni adigunjalè méjì ti gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn náà ni ọwọ́ tẹ mẹ́ta míì nínú wọn. Àwọn tí ọwọ́ tẹ̀ náà ni Nuhu, òmíràn ní Musa ọmọ ọdún 41 àti Aminu ọmọ ọdún 25. Bákan náà ẹ̀wẹ̀ ni àwọn tó sá lọ nínú àwọn adigunjalè yìí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àpá ọta ìbọn sá lọ. Wọ́n ní ọ̀kan nínú àwọn adigunjalè náà lásìkò ìgbà tó ń gbìyànjú àti sá lẹ́yìn ìgbà tí ìbọn ọlọ́pàá àti àwọn ológun mú tán ni àwọn aráàlú tún bínú súnmọ́ tí wọ́n sì gbé táyà sí lọ́rùn tí wọ́n sì dáná sí i. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.